Ẹ ǹlẹ́ ń bẹ̀ ọ́n. Orúkọ mi ni Wúràọlá. Lónìí, mo fẹ́ ṣàlàyé fún yín ìmọ̀ ẹ̀rọ kọ̀m̀pútà tó máa ń pè ní database. Mo mọ̀ pé bẹ́ẹ̀ bá gbọ́ èèbó díẹ̀díẹ̀, ẹ lè ti máa gbọ́ database lọ́tùn, database lósì. Ẹ lè gbọ́ pé wọ́n ní wọ́n hack database kan. Kí ni database yìí àti báwo ló ṣe ń ṣiṣẹ́? Mo ti sọ fún yín rí tẹ́lẹ̀ pé gbogbo nǹkan tó jọ mọ́ ìmọ̀ ẹ̀rọ kọ̀m̀pútà, èèyàn ló wà nídìí ẹ̀, kì í ṣe pé bóyá àwọn ohun kan ni wọ́n tò papọ̀. Mi mọ̀ bóyá ẹ ti rò rí pé bóyá bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀, wọ́n kàn ní tọ̀ ká tẹ kinní kan. Fọ́tò mi tí mo gbé sórí bóyá lórí Google Photo lórí fóònù yín, ó padà wá. Tàbí bóyá bẹ́ẹ̀ ṣe ń wò mí, bóyá wọ́n fún yín ní link kan tàbí bóyá ẹnìkan fi ránṣẹ́. Níbo ni kinní yìí wà gan? Ibo ló sì ti ń pè wá tó fi ń dá ọ̀pọ̀lọpọ̀ èèyàn káàkiri gbogbo àgbáyé lóhùn? Bàbá tí kò sí nǹkan tá à ń fi kọ̀m̀pútà ṣe àtàwọn nǹkan tó jọ mọ́ kọ̀m̀pútà tí ò ní database níbí kan. Database níbi tó fi pamọ́ sí. Bí èèyàn sì ń ṣe ń ronú, àwọn èèyàn ló wà nídìí ẹ̀ bí mo ṣe sọ fún yín. Wọ́n máa ń gbìyànjú pé database yìí kó wà lọ́nà tí wọ́n tò nípele ìpele. Kì í ṣe pé ẹ̀yin náà, a ti lo àpèjúwe eléré, a ti mọ̀ pé ibi tá a máa ń gbé kinní yìí sí rè. Àwọn táwọn òbí wọn bá kàwé díẹ̀, wọ́n lè ní tọ̀ ibi tí wọ́n máa ń kówé mọ́tò sí ní nínú ilé, ibi tí wọ́n máa ń kó àwọn ìwé tó jọ mọ́ bóyá certificate sí nínú ilé rẹ̀. Bí kọ̀m̀pútà náà ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn nǹkan tí mò ń lò, àwọn náà wọ́n ń gba data yìí jọ, wọ́n ń tò nípele ìpele sínú database kan. Oríṣiríṣi orúkọ ló wà. Àwọn míì á máa dẹ́rùbà ní oríṣiríṣi ibi iṣẹ́ náà lóríṣiríṣi ọ̀nà tó fi ń tò tiwọn. Ṣùgbọ́n nǹkan tó pa gbogbo wọn pọ̀ ni pé ìmọ̀ ẹ̀rọ kọ̀m̀pútà ó nílò ibi tí yóò fi data pamọ́ sí. Ẹ sì rántí ńjọ́sí àti ṣàlàyé nípa data. Mo ní ó lè jẹ́ ń tẹ́ ẹ sọ, ó lè jẹ́ ń tí wọ́n kọ́ lẹ̀. Ṣùgbọ́n bí ẹ bá ṣe ń lo ìmọ̀ ẹ̀rọ kọ̀m̀pútà yín, bóyá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, lórí ẹ̀rọ ayélujára, gbogbo bí ẹ bá ṣe ń lo kọ̀m̀pútà, ó ní ibi tó ń fi data yín pamọ́ sí. Nǹkan tí database yìí máa ń ṣe nìyẹn. Mo sì ti ṣàlàyé pé ó lè lo oríṣiríṣi orúkọ tó ń dẹ́rùbà ni, ṣùgbọ́n nǹkan tó pa gbogbo wọn pọ̀ ni pé a ti kó data jọ, ó sì ní ibi tá a fẹ́ fi pamọ́ sí. Ibi tá a sì fẹ́ fi pamọ́ sí, a fẹ́ kó jẹ́ pé bá a bá ń pè, ó wà létò létò àti ní ṣẹ̀ṣẹ̀ ìṣẹ̀ṣe. Mo ti kọ́ pé ẹ̀hẹn, tó bá ti dé bí pé mo fẹ́ lo òwe pé tọ̀, irọ́ ni pẹpẹ ń pa, pájà ló lẹ́rù. Ìgbà míì wà tẹ́yìn náà bá rò dáadáa, bóyá àwọn social media tẹ bá ń lò, ẹ rí pé àpọ̀ lọ sọ à ń bẹ́. Ṣé ẹ mọ̀ pé database táwọn máa lò àti nǹkan tó nílò yóò ju bóyá ẹnìkan tó kàn ń dọ́gbọ́n ṣe bí iṣẹ́ wọn lọ. Ìdí tí kinní tó fi gbajúgbajà, iṣẹ́ táwọn kan ń ṣe nìyẹn. Wọ́n á ní ẹnìkan database engineer ni. A jẹ́ pé ẹni yẹn ló ń rò pé bí data yìí bá ṣe ń wọlé, báyìí la ṣe fẹ́ tò, báyìí la sì ṣe fẹ́ pè jáde. Ó wá lédè fún irú àwọn database kan, ó lédè tán fi ń pè jáde. Bí mo ṣe sọ, kò ń ṣe nǹkan ńlá tó dẹ́rùbà ni. Irú nísìn, a lè wò pé tó bóyá gbogbo àwa tá ń wò yìí, a lè ní a fẹ́ wo bóyá àwọn tó jí wò láàárọ̀ tàbí àwọn tó jí wò lọ́sàn-án. Irú database tó bá gba bí àsìkò táwọn èèyàn tẹ kinní kan wọlé, wọ́n lè béèrè lọ́wọ́ rẹ̀ pé tó bá ń wo bí èèyàn mélòó ló ṣe lé, èèyàn mélòó ló ṣe yẹn. Nǹkan míì tún wà tán tún máa ń lò ńgbà míì tá bá ń to database. Wọ́n lè ní a primary key. Primary key yẹn ń gbà mí bíi pé èèyàn ṣàmì sí nǹkan ni. Ìgbà míì oríṣiríṣi table ló wà, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n tó, wọ́n lè ní tọ̀ gbogbo nǹkan tó jọ mọ́ orúkọ àwọn èèyàn àti bóyá ìgbà tó bí wọn pórí table kan wọ́n wà. Table míì ò tún wá wà tí table míì tún lè wà tó lè jẹ́ orúkọ àwọn èèyàn àti bóyá ìgbà tí wọ́n kọ́kọ́ gbaṣẹ́. Bẹ́ẹ̀ bá ń bá mi wò lọ, ẹ rí pé ńgbà míì orúkọ àwọn èèyàn máa ń jọra tàbí jọ́ tán bí wọn. So ìgbà míì wọ́n máa ń gbìyànjú kí primary key yìí pé kó jẹ́ nǹkan tó ṣe dá ẹnìkan mọ̀. Such it's unique. Ẹ má jà pẹ́ jù. Ṣùgbọ́n nǹkan tẹ nílò láti mọ̀ ní lérèfé nípa database ni pé gbogbo bá ṣe ń lo data, Bàbá ṣe ń kójọ, ó ní ibi tí kọ̀ǹpútà ń tò sí, ó sì máa ń gbìyànjú láti tò ní sísẹ̀ǹtẹ̀lé. Tó bá ti tásìkò ta nílò kíní yẹn, kó lè pè wá fún wa. Orúkọ mi ni Wúràọlá. Mo máa ń ṣàlàyé àwọn nǹkan tó jọmọ́ tech ní èdè Yorùbá. Ó dàbọ̀.